Àkókò yìí, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ohun tí a mú wá sí ojú ìwòran wa lọ́sàn-án yìí, òun náà ni kí ní lẹ́jẹ̀ àti ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ. Kí ní lẹ́jẹ̀? Kí ní lẹ́jẹ̀? Ewúrẹ́ ń lẹ́jẹ̀, ènìyàn ń lẹ́jẹ̀, àgùntàn ń lẹ́jẹ̀, òkúta ń lẹ́jẹ̀, Òkúta ń lẹ́jẹ̀, Igi ń lẹ́jẹ̀, Ìgbín ń lẹ́jẹ̀, Òkúta ń lẹ́jẹ̀.
Irọ́ ńlá. Irọ́ ńlá. Irọ́ ńlá. Irọ́ ńlá. Irọ́ ńlá.
Ó yá, eléyìí tá a tún fẹ́ ṣe ni ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ. Ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ.
Gbangbala jìgì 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 gbangbala.
Ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ.
Gbangbala jìgì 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 gbangbala.
Òjò tó rọ̀ lánàá o.
Gbangbala jìgì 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 gbangbala.
Gbogbo ilé lomi ti wà.
Gbangbala jìgì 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 gbangbala.
Òjò tó rọ̀ lánàá yẹn.
Gbangbala jìgì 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 gbangbala.
Gbogbo ilé lomi rọ́ sí o.
Gbangbala jìgì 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 gbangbala.
Ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ.
Gbangbala jìgì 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 gbangbala.
Ẹ bá ń gbọ́dọ̀ yìí gbẹ o.
Gbangbala jìgì jìgì gbangbala.
Ẹ ṣé púpọ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ wá gbọ́ o, gbogbo bí tẹ bá ti rí fídíò Culture by Adé and Adé, ẹ follow, like, comment, share. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á máa lọ viral. Ó.